Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àjọ ń lọ náà ni.
بسم الله الرحمن الرحيم. يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما ليريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون. صدق الله مولانا العظيم. Ìrántí pé ṣù kì í ṣọ̀rẹ́ wa. Ọ̀tá bàbá ẹni, ọ̀tá ẹni ní. Ọ̀tá màmá ẹni, ọ̀tá ẹni ní. Ó ti kó bá Ádámù tẹ́ bá rántí. Ọmọ tí ó bá tọ̀ abárọ̀bá. Àròbá sì ní bàbá tù. Ìṣubú ojú kan fọjọ́ kan. Tó bá ti pẹ́ méjì ó dẹ̀gàn. Ká lè rálùjọ náà padà sí má ṣe fèṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Má ṣe fèṣù láàyè.
Adókun àwa débẹ̀. Adọ́sà àwa débẹ̀.
Má ṣe gbàgbé ìpọ́n Àkọ̀wé lọ́jà ní ayé máa ní.
Ó ti ìhùdà.
Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Obìnrin, ó fi jẹ́ ìpè fún ìwọ Adédoyin. Ó ní lẹ́nu àṣẹ mọ́ nídìí ẹ̀. Ó ní lẹ́nu àṣẹ mọ́. Ó máa fi òkò tó fi bímọ. Ó fi ń ṣépè fún ẹ. Ó ní jẹ́ èèyàn mọ́. Wọ́n ti ná. Wọ́n ti wọ̀ lóògùn. Àwọn àtàlọ́mọdọ́mọ àti ìyá àti bàbá àti fámìlì ẹ. Gbogbo ohun tó ní ṣe fọmọ Ọlọ́run ti bà á jẹ́. Ọlọ́run ti bà á jẹ́. Ọlọ́run ti bà tiẹ̀ jẹ́. Ayé ẹ ti bàjẹ́.
Méjèèjì
Ọmọdé ilé òní tó ṣù. Ẹni tó pọ̀ gúnlùkù òní tó kú. Ẹni tó pọ̀ sàlẹ̀ òní pọ̀ oṣù. Ẹni tó pọ̀ Olúwadámiláre Timothy kò ní kíjẹ. Ìbànújẹ́ òní tó lọ́dẹ wọn.
Mo lè sáré, mo lè tó dáhùn tó bá lè tó. I like all your.
Gbà ṣe live mi. Live mi. Gbà gbà gbà. Live wà live.
Akọlùwàbí wọn. Akọlùwàbí wọn. Akọlùwàbí wọn. Èyí náà bá ti wọ́n tún bẹ́ẹ̀ ní ó dàgbà o. Akọlùwàbí wọn. Ọlọ́run wá bí wọn. Ọlọ́run wá bí wọn. Ọlọ́run wá bí wọn. Ọlọ́run wá bí wọn. Èyí náà bá ti wọ́n tún bẹ́ẹ̀ ní ó dàgbà o. Ọlọ́run wá bí wọn. Ọlọ́run wá bí wọn. Ẹ̀yin náà bá ti wọ́n tún bẹ́ẹ̀ ní ó dàgbà o. Oró lálẹ́ gbà. Igi àwọ̀ pa yín. Igi àwọ̀ pa yín. Igi àwọ̀ pa yín. Igi àwọ̀ pa yín. Ẹ̀yin tẹ́ ẹ pa Timothy tẹ́ ẹ jẹ́ dàgbà o. Igi àwọ̀ pa yín. Ọmọ yín máa kú. Ọmọ yín máa kú. Adédoyin máa kú. Adédoyin máa kú. Ìwọ tó pa Timothy tó jẹ́ ó dàgbà o. Adédoyin máa kú. Adédoyin máa kú. Adédoyin máa kú.
Bàbá oní life and direct.
Àmì mo lọ́kùnrin mo sáré ṣe mẹ́rin pé kí n fi kún èyí tó ti
Èèyàn ń dúkì.
Owó ìjọba lẹ̀ ní ilé ẹ̀ ní ọjọ́.
Mi ló dé ìjọba, mo dé ìjọba, data mi ò tán rí, ṣùgbọ́n mo dé ìjọba, ọjọ́ tí data mi tán nìyẹn, data máa ń gbọ́ olúwa o. Ìjọba dùn náà ń gbọ́. Gbé expectation tó wá rà bọ̀ ìjọba rẹ̀. PRO wa, PRO tíá, PRO gbólókà, ìbáyé o. Tó gbé kàdá rẹ̀ bá kù wá. Ó pé tó bá fẹ́ ṣe wá léṣe, máa ní kí wọ́n ṣe wá ní ìjọba. Lọ́jọ́ mi àìsí òṣèlú bẹ́ẹ̀. Dáadáa kò ṣe ẹ̀dí ìjọba tó wà nílẹ̀. Ó kò ṣe support, kò ṣe support ìjọba, kò gbọ́dọ̀ ó ní ìpinnu wọn completely. Kò possible. Ó wá mọ̀ nǹkan tá a ṣe. Àyẹ̀rọ kó àwọn dáadáa ẹ̀sìn, ó dẹ̀ fún wa lóye ká lọ dọ́wọ́ yẹn, àwọn ìbá tì. Àdẹ̀gbówó yẹn, àdẹ̀lọ́dà padà. Àdẹ̀ṣe díẹ̀ gbà. Òun ìnà ní election wọ́n ṣe wá, òun ló lè pa wá gbà yẹn. Ọlẹ́rú tó wòye gbà yẹn. Àìlè. Bọ́dọ̀ fi wọn mú fi understand better ní anything tó bá ń ṣe ìdílé fún. Ìjọba dẹ̀ tó pé ìkọlọ̀ fẹ́ káyọ̀ mú yàrá kó ní kékeré. Tó pé ibi tó bá káyọ̀ mú yẹn lẹ́yìn tó síbẹ̀. Ó lè wà lọ́dà kò bọ́ sí. Six. Six. Mi kọ́ ni mo wà ń bẹ̀ àyíkàlẹ̀ máa lọ bá anything you. Àwọn ọdún méjì wá sọ́fíìsì ó ní sábẹ́ ẹ̀ ní kílé ìjọba àyíkàlẹ̀ ọ̀pọ̀ra wọn. Ẹ sọ fún mi tó yẹ tó wá. Àyè ìta àti parí sí tẹ̀sán ọ̀dà. Olúwa ń sọ fún mi, there is a standing order written by it's not even an order. A kàn fi pé ẹni tó bá lè tó wá sílẹ̀ tó máa take charge. Àyè wàá lọ fún mi lọ sí sílẹ̀ fún wa lórí ẹ sọ fún mi tó pè wá sọ àdúgbò nọ́mbà. Kò dẹ̀ kò ní ọ̀dọ́ àwọn èèyàn lè àti ìdílé ẹni kọ́ lọ nígbà lọ́kàn. Follow up ló máa ń lọ́wọ́ wá fẹ́ béèrè àwọn ẹni máa follow up.
Yes, ma. Àmì ẹ̀yà sánú. Ẹ̀rọ.
Ó kọ̀ ọ̀tún láti wọ́n kò wọ́n lájọ sọ̀rọ̀.
Mo sì rántí kí ni lánàá.
Wọ́n máa ń sọ fún mi pé àyẹ̀sọ́ náà fi gbádùn máa gbàdúrà fún mi, bẹ̀rẹ̀ sí gbàdúrà, bẹ̀rẹ̀ sí gbàdúrà fún. Ó wá dijọ́ kẹta, mo bá rí ẹ̀yìn ilé ẹ̀kọ́ tí ń jẹ́ ẹ̀yìn adé kí àjọ ṣe dáre. Mo bá rí, mo wá sọ pé à mo mà pé àǹtí ABC báyìí, owó máa ṣe bá owó máa ṣe bá ti bá fi ọlọ́yẹ fi ti kú. Yéé, ẹ wò ó ga ọ.
Àǹtí MC, ah, mo sì rántí ní àná.
Orí dáàdì kan tí mo kí dáàdì kan.
Àmín, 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 àmín.
Wọ́n wá wọ jàlámíà, wọ́n ló máa ń bẹ̀bẹ̀ báyìí tó sáfẹ́ tó wà lọ́wọ́ níjà.
Ayọ̀dèjì, yàgò ọ̀hún sáré. Ẹsẹ̀ ń ro mí o. Yéè! Ah!
Àwọn tó ní kàlàgbé láti gbòòrò ńkọ́?
Ẹni?
Àwọn tó ní kàlàgbé láti gbòòrò ńkọ́?
Oh, ah, ó ti pọ̀ jù.
Ìgbà tí mo ní kàlàgbé láti gbòòrò, àtọ́jọ́ mẹ́rin àwọn yẹn ti máa kúrò ní garage. Àwọn yẹn ti máa padà.
Ó ti pọ̀ jù.
Àwọn yẹn ti yẹn gbé kiri rẹ̀, àwọn ọmọ fúnbọ̀ ọ̀kadà ló ń jùlọ tó tẹ̀sán àtàwọn àtẹ̀wá tó kàrà. Wọ́n ní ẹ láti ní garage.
Ìjọba ti rojọ́ lọ láì wọ́n ní kẹwọ́ wọ́n lè rí pé representative lè.
Justice for Timothy. Justice for Timothy. Àwọn èèyàn púpọ̀ mú lórí. Ìjọba ò ṣe lórí ọ̀rọ̀ yìí o.
Àwọn tí Màdébọ̀.
Àmú báyìí ni. Lélẹ̀ báyìí a sọ ní house. A gbọ́dọ̀ débi ilẹ̀ ọ̀rọ̀ yìí ní house.
Jẹ́ wá wọnú mọ́tò àgídìgbò, ẹsẹ̀ ń ró mi. Àwọn wa kọ́mẹ́ntì. Gbogbo ló máa sọ ló wáyé bí.
Akọ̀ròyìn.
Èèyàn gbọ́dọ̀ lọ́lé wọn, á lọ́lé wọn. Ìyẹn náà yé mi. Kí ẹ lè tètè mú.
Bàbá lọ láti lè padà ilé wọn dábàá. A lọ bẹ̀rẹ̀ tó wá padà. Àwọn ọmọ bá jẹ ní.
Ìwọ Adédoyin o, bí o ṣe pa ọmọ ìlú bẹ́ẹ̀ ni wọ́n fi pa àwọn ọmọ rẹ̀ rúbọ. Adédoyin, ẹ̀pa olú ọmọ lẹ́rù wà.
Pẹ̀lú ògbọ́n Ọlọ́run nínú ìdílé yín kò ní sọ́wọ́ ọmọ. Kò ní sí ẹnìkankan tí ó pín ọmọ yìí nínú gbogbo àwọn ìdílé yìí. Adédoyin o, Adédoyin.
Fẹ́mi. Fẹ́mi. Ṣe láìpẹ́.
Ee, Adédoyin máa kú. Adédoyin máa kú. Adédoyin máa kú. Adédoyin máa kú. Ee, Adédoyin máa kú. Nǹkan àti mọ́tò òjò dàgbà. Adédoyin máa kú. Ee, Adédoyin máa kú. Adédoyin máa kú. Ee, Adédoyin máa kú. Àti mọ́tò òjò dàgbà. Ee, akọlù àbí wọn. Àti mọ́tò jẹ́ ó dàgbà, akọlù àbí wọn. Ìjọ ń parí, gbogbo ẹbí máa ń ee ọmọ ń pa. Ọmọ wọn máa kú.
Ẹ̀yin tẹ́ ẹ pa Timothy tẹ́ ẹ jẹ́ ó jèrè o.
Ọmọ wọn máa kú.
Ẹ̀yin tẹ́ ẹ pa Timothy tẹ́ ẹ jẹ́ ó dàgbà o.
Ọmọ wọn máa kú.
Adédoyin tó pa Timothy tí ò jẹ́ ó dàgbà o.
Ọmọ wọn máa kú.
Abdulrahman tó pa Timothy tí ò jẹ́ ó dàgbà o.
Ọmọ wọn máa kú.
Adédoyin tó pa
Ẹ̀yin ìyàwó ọmọ bá fún lọ́pọ̀ ẹ bá máa bá ṣépè fún ẹ ṣépè fún ẹ náà bá Adédoyin.
Adédoyin tó pa Timothy tí ò jẹ́ ó dàgbà o.
Akọlù àbí wọn.
Adédoyin tó pa Timothy tí ò jẹ́ ó jèrè o.
Ọmọ àbí wọn.
Adédoyin tó pa Timothy tí ò jẹ́ ó dàgbà o. Adédoyin tó pa Timothy tí ò jẹ́ ó jèrè o.
Àwọn ilé àwọn
Ó bá yẹ bẹ̀rẹ̀ sáàmù.
Ọkọ̀ máa bẹ̀rẹ̀ Monday.
Àwọn ti wọlé ti pẹ́ nìyẹn. First semester ẹ ẹ ẹ ẹ wàhálà ti wà ọ̀.
Àṣẹ.
Àṣẹ wùwá, àṣẹ wùwá, àṣẹ wùwá wà wà. Ẹbọ ń wù ẹbọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.